Tọ́ mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ ọ̀dùnbí Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo ní Comrade Babafẹ́mi Ọbaàgùn lójú òpó wa ń bí. Mo kí yín sà.
Èmi nìyẹn o, mo kí gbogbo àwọn olùgbọ́ wa ní káàkiri gbogbo àgbáyé níbi tí wọ́n ti ń gbádùn ètò yìí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn.
Ọ̀dà, ẹ ṣeun. Níbi ọ̀rọ̀ dé yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àpótí ẹ̀rí tí ó jẹ jáde lórí ètò Oríyọmí Hamzat, nígbà tí ọ̀rọ̀ yẹn tó ń lọ tó sì ń jà rìn, mo nígbàgbọ́ pé ẹ ti wo fídíò tó ní ṣe pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni tí ẹ lè sọ lórí ẹ̀ gẹ́gẹ́ bí lámèyítọ́ àwùjọ?
Ṣé rí àpótí ẹ̀rí nígbà ìwáṣẹ̀ nínú Bíbélì ló ti wá. Àṣẹ tọ́lọ́run pa àwọn ọmọ Ísírẹ́lì onípẹ́kẹ́kẹ́ àpótí ẹ̀rí. Ó fi ṣe májẹ̀mú láàárín wọn àti àwọn. Àpótí ẹ̀rí yìí kì í ṣe gbogbo èèyàn ló lè gbé. Wọ́n yan àwọn tó ti pọ́ wọn ń gbé. Àwọn tí wọ́n dẹ̀ gbé wọ́n máa ń ya ara wọn sí mímọ́. Ẹ jẹ́ kí n mú yín lọ sínú òfin kan fún àpẹẹrẹ nígbà kan. Arákùnrin kan tó ń pè ní Òṣà, ó wà lẹ́yìn àpótí ẹ̀rí Olúwa. Ó wá ní ìmúra àwọn tó gbé gbogbo bóyá àpótí ẹ̀rí ó flag, ó wá ló fẹ́ ṣubú, ó bá fọwọ́ kàn lójijì ló kú. Lẹ́yìn tó túmọ̀ sí pé àwọn tí wọ́n bá gbé wọ́n máa yára wọn sí mímọ́. Ipò títí di òní nílẹ̀ Ísírẹ́lì ibi tí wọ́n ti ń lò ó ní àkókò téèyàn gbọ́dọ̀ súnmọ́ obìnrin, téèyàn gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan tó bá ti bẹ́ẹ̀ bá fẹ́ fọwọ́ kan àpótí ẹ̀rí Olúwa. Mo gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ pé ọmọdé yẹn nígbà tí àwọn tó jẹ́ àgbààgbà sí kérúbù tí wọ́n wà ní seclusion, ẹgbẹ́ bí wọ́n wà ní abẹ́ àpò ní àgèlú, àwọn yẹn mo gbọ́ pé wọ́n sọ pé àkókò yẹn lọmọ yẹn yí ọ̀dọ̀ láti lọ fọwọ́ kan àpótí ẹ̀rí. Iṣẹ́ ìrírí àpótí ẹ̀rí yìí kì í ṣe ní ẹnikẹ́ni lè dé pé ẹja lọ gbé wa ká gbé síbi kan báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé láàárín Ọ̀bẹ̀dẹ́dẹ́mù àti Dáfídì, kìíní ẹ̀fẹ́ dá wàhálà sílẹ̀. Gbà tí wọ́n gbé kìíní ẹ̀ wá sílé Ọ̀bẹ̀dẹ́dẹ́mù tó rí jẹ́ ló gbé lọ sílé Dáfídì. So irú yẹn ó wà bẹ́ẹ̀. Nọ́mbà tó wà ní pé lórí tọmọ yìí, ẹnìkan tó jẹ́ àgbàlagbà ní Kérúbù náà Séráfù, obìnrin lẹ́nu yẹn, wọ́n pè mí, wọ́n fẹ́ gbọ́rọ̀ yẹn pé wọ́n gbé wá sí station ní Àgídìgbo. Ìpè kì í sọ fún àwọn tó bá jẹ́ authority wípé wọ́n lè dé kí àpótí ẹ̀rí mọ́lẹ̀ o, torí wọ́n sọ wọ́n ní ká máa gbé àpótí ẹ̀rí yẹn bọ̀, wọ́n lè dédé kí mọ́lẹ̀. Ṣé ní ó ní àwọn ètùtù kankan ṣe tí Bíbélì bá yẹ rẹ̀ sílẹ̀? Wọ́n gbọ́dọ̀ pa ẹran, ẹ̀jẹ̀ ẹran ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n fi gbé àpótí ẹ̀rí, wọ́n sì lójú ẹ̀ tó lè fọwọ́ kan tàbí tó lè gbé. So mo lérò pé eléyìí ló dá wàhálà sílẹ̀. Ìgbà tọmọ yẹn kú ló jẹ́ kọ́mọ yẹn wá fẹjọ́ àwọn ṣọ́ọ̀ṣì sọ pé wọ́n pa ọmọ òun.
Ó dà, pẹ̀lú bí ètò yẹn ṣe wá lọ, onírúurú ọ̀rọ̀ ló ti jẹ jáde. Àwọn kan ní tá a bá ní àwò pẹ̀lú bí tọ́rọ̀ yẹn ṣe lọ yìí, nígbà tí wọ́n tú àpótí ẹ̀rí, tí wọ́n bẹ̀rẹ̀ sí í tú nǹkan tó wà nínú ẹ̀ gangan, wọ́n ní wọ́n rí wípé kò sí ní tó jọ pé bóyá orí èèyàn tàbí apá kínní kan, kò sí ní tó jọ pé àwọn nǹkan tí wọ́n kàn rí bẹ́ẹ̀ ó ní bí àwọn nǹkan tí wọ́n fi tí wọ́n kọ pẹ̀lú wàhálà ìyẹn tó máa ń kọ ní ayé ìgbàanì, pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn kan ní àwọn èdè bíi Arab àbí nǹkan ni wọ́n kọ síbẹ̀, pé àwọn èdè bíi Lárúbáwá bí wọ́n ṣe máa ń kọ kíní sára ti tàwọn bíi Mùsùlùmí wọ́n lò ní wọ́n kọ síbẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí, ǹjẹ́ ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró, kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀ pẹ̀lú táwọn èèyàn kan sọ lórí pé wọ́n yẹ̀ wò, bí wọ́n sì yẹ̀ wò, wọ́n bá àwọn orúkọ wàhálà tí wọ́n kọ sí?
Kódà kí ẹ tó mú yín lọ sínú Bíbélì, ibi tí Ọlọ́run ti kọ òfin fún Mósè, two table stones tọ́lọ́run pé fún Mósè, méjèèjì yẹn náà ló wà nínú àpótí ẹ̀rí Olúwa títí di bá ṣe ń sọ̀rọ̀. Inú mi dẹ̀ dùn pé nínú nǹkan tẹ́ sọ pé wọ́n rí two table stone yẹn náà ni wọ́n bá ń bẹ̀ tí wọ́n kọ òfin sí. Ó jọ bí wàhálà níjẹ́ pé táwọn lò nílẹ̀ Lárúbáwá nù ní ilẹ̀ Lára, báwọn ṣe máa ń kọ nǹkan wọn nù, wọ́n máa ń gbẹ́ òkúta ẹni. Then number two ni pé èdè Hebrew náà fi kọ́. Ṣe pé kálukú ló ní èdè tiwọn, èdè Hebrew ni wọ́n fi kọ́ kíní ẹ̀ tó gbé sínú ẹ̀. Iná ni wọ́n bá bẹ̀ wọ́n lè má ju nǹkan mi lọ. Ṣùgbọ́n tí a bá ka ìwé Lẹ́fítíkù, ó ní àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ritual kó tó di wípé èèyàn lè fọwọ́ kan nǹkan yẹn. Ẹ bá gbàgbé òfin tọ́lọ́run fún Mósè nígbà tó lọ sórí òkè, ibẹ̀ lọ́lọ́run ní kó kó nǹkan yẹn sí.
Hmm.
Ó dà, iṣẹ́ ṣe wà lójú òpó.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú báwọn èèyàn ṣe wá fọwọ́ kàn tí wọ́n tú yẹ́bẹ́yẹ́bẹ́ ìbáyìí, tí ò sì sí nǹkan kan tó ṣe wọ́n, àwọn èèyàn ní ṣé agbára sì wà nú àpótí ẹ̀rí bíi tìgbàanì ṣá?
Ẹ gẹ́gẹ́ bí sọ pé agbára wà bẹ́ẹ̀ o. Àwọn tó gbé àpótí ẹ̀rí yẹn wá, àwọn ní ká bi léèrè, torí pé mo dá mi lójú pé tí wọ́n bá ti ṣe àwọn ritual tó yẹ kán ṣe. Number one, èèyàn lè fọwọ́ kàn. Ó ṣeé ṣe ká ti ṣe tutù láti pa ẹran, láti ṣe àwọn kan tó yẹ kán ṣe according to nǹkan tí ìwé Lẹ́fítíkù sọ kó tó di pé wọ́n á ṣe é.
Ó dà, pẹ̀lú bí tọ́rọ̀ dé dúró yìí, ìrẹ̀ àpótí ẹ̀rí ó pọ̀ táwọn kan ṣe nínú àwọn kérúbù. Ará àwọn kan tí wọ́n sọ pé wọ́n ní àpótí ẹ̀rí, a gbọ́ pé àwọn kan ni wọ́n ní, torí wọ́n á ní gbọ́ pé nínú kérúbù ó fẹ́ẹ̀ tún pé oríṣiríṣi, torí a ní àwọn tí a gbọ́ Jésù, a ní àwọn míì bẹ́ẹ̀. Láàárín yẹn, ǹjẹ́ ní ṣàmùgbé nínú Bíbélì nígbà ni wọ́n ń lo àpótí ẹ̀rí, ṣé ó sì fẹsẹ̀ múlẹ̀ títí di irú àsìkò tá a wà yìí?
Ibi tẹ́ mú mi lọ ẹ̀ máa tẹ̀lé láti inú Báìbù wa. Ìgbà tí Jésù wá, ẹ̀ lè gbọ́ pé wọ́n lo àpótí ẹ̀rí mọ́. Ṣùgbọ́n ibi tó fà á tí wọ́n fi lo àpótí ẹ̀rí mọ́, ó ṣẹlẹ̀ ní AD 49. Ìgbà tí wọ́n lọ sí Ecumenical Council of AD, the first synod meeting tó máa ṣe lẹ́yìn ìgbà tí Jésù lọ. Ìgbà yẹn ni John jẹ́ alága, Pétérù ló yẹ kó jẹ́ alága. Ṣùgbọ́n John ló jẹ́ alága tí wọ́n ṣe, wọ́n pè ní Council at Jerusalem. Ibẹ̀ ni wọ́n ti máa yẹ àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wa nínú Bíbélì wò, doctrine. Doctrine ni pé kí ni àwọn ẹ̀kọ́ tá kọ́ àwọn èèyàn. Tí a bá wo Ecumenical Council of AD 49, ètò ọba lọ ní pé àwọn ẹran tí wọ́n bá wà fún òrìṣà, ṣé Kìrìtẹ́nì lẹ́tọ̀ọ́ láti jẹ tàbí kò lẹ́tọ̀ọ́ láti jẹ? Ó tó bá lọ́nà àti àwọn nǹkan míì tó súyọ. So inú wa ni pé synod náà ti máa ń review àwọn doctrine tí wọ́n máa sọ àtàwọn àgbékalẹ̀ míì tí Bíbélì sọ. Nínú doctrine ni wọ́n ti máa review, ni wọ́n ti review àwọn nǹkan yẹn. Ìgbà táwọn wọ́n review rẹ̀ débì kan làwọn kò lo àpótí ẹ̀rí mọ́. For example, àwọn kérúbù kan lò, àwọn kérúbù kan lò, Catholic ń lò. Bí kálukú wọ́n ṣe wọ́n lò ó yàtọ̀ ń sìn. Torí pé nínú synod kan lọ, ibẹ̀ ni wọ́n ti review àwọn doctrine tí wọ́n bá fẹ́ kọ́ wa ní church. So àwọn doctrine tí wọ́n ń ṣe lénìí, ó depend lórí synod, èyí synod bá faramọ́. Máa fún ní àpẹẹrẹ. Tẹ́ bá kíyèsí bí ọ̀rọ̀ church ṣe wà, ẹ rí i pé Roman Catholic ni ó jẹ́ olúùlú ìjọ, òní ìyá àjọ títí tòní, kò sẹ́ni tó dispute ẹ̀. Bàbá tó tó àkókò kan, Protestant jáde látara Catholic. Ìgbà tó tó àkókò kan, àwọn Presbyterian kálukú jáde látara Catholic, àkànnà jáde látara Anglican. Látara Protestant yẹn ní African Church ti jáde. Àtàrà African Church ni ó dàbí pé àwọn náà tó ti ní tiwọn CAC nǹkan kan bẹ́ẹ̀, kálukú ń bọ̀ta. Tó ń ṣe ń bọ̀ta sí kẹ̀kẹ́ ló padà ń bọ̀ta. Apart from pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní kọ́lé láti jáde, doctrine wà lára kan tó mú wọn jáde. Doctrine yìí ló kó bá Christian ní Turkey tó fi jẹ́ Muslim dominated place báyìí, tó ní pé 1% Christian ló wà ní Turkey. Turkey yìí gangan, ibẹ̀ ni ìlú Paul Apostoli. So doctrine ló depend lórí bí wọ́n ṣe máa lo àpótí ẹ̀rí tàbí ká máa lò, nítorí pé àwọn kò gbàgbọ́ nínú àgbékalẹ̀ yẹn mọ́tò pé Jésù sọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí tó yẹ káwọn ìjọ mi lò.
Ó dáa, àpótí ẹ̀rí gan-an, kí ni iṣẹ́ rẹ̀?
Wọ́n máa ń gbé lọ sójú ogun ni. Gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run sọ báwọn Ísírẹ́lì, tó bá ti fẹ́ lọ jagun, wọ́n máa ń gbé lọ. Ṣùgbọ́n àwọn ẹ̀dẹ́dẹ́ gbé lọ, wọ́n kọ́kọ́ gbàdúrà bóyá káwọn lọ. Lẹ́nu bá tó gbogbo ìrìn àjò tán rìn, wọ́n ń gbé àbórí owó ló dàbí májẹ̀mú tó wà láàárín àwọn àtọlọ́run. Ó sì máa mú wọn rántí pé òfin wà o, tọ́lọ́run fún àwọn pé àwọn ò gbọ́dọ̀ ṣe. Òfin yẹn sì wà nínú ibi tó kó sí nínú àpótí ẹ̀rí Olúwa. So májẹ̀mú láàárín ọmọ Ísírẹ́lì àti Ọlọ́run ni.
Ṣé tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé àpótí ẹ̀rí ó dàbí báǹkì téèyàn kó owó pamọ́ sí tàbí fi nǹkan pamọ́ sí ni ó jẹ́ nínú ẹ̀sìn, ó dàbí báǹkì tí wọ́n ń tọ́jú àwọn òfin tọ́lọ́run ọba fún wọn, ìyẹn àwọn ọmọ Ísírẹ́lì ńgbà náà pamọ́ sí ni.
Ó tún jù bẹ́ẹ̀ lọ. Òfin ni wọ́n two tables of stone yẹn ni wọ́n ní ká kó síbẹ̀. Ṣùgbọ́n àpótí ẹ̀rí ju nǹkan tá a tọ́jú lọ. Fún àpẹẹrẹ, ìgbà tí Mósè wà láyé tó fẹ́ lọ gbàdúrà nínú tabernacle, nínú tabernacle ni wọ́n gbé Ark of Covenant sí. Wájú Ark of Covenant ló ti gbọ́dọ̀ dúró gbàdúrà. Ṣé àpótí ju pé àkàtọ́jú nǹkan síbẹ̀ lọ? Ó ní í ṣe pẹ̀lú ìjìnlẹ̀ láàárín ènìyàn àtọlọ́run.
Ó dà, àpótí ẹ̀rí, ṣé bó ṣe wà bẹ́ẹ̀ sọ pé wọ́n ń gbé lọ sójú ogun lónìí, ǹjẹ́ àwọn ogun irú èwo gan ni wọ́n ń gbé lọ nígbà náà? Ìyẹn la fi mọ irú ìbéèrè tá a béèrè nípa irú ogun wo ni nírú àsìkò yìí.
Kódà má sọ̀kò tó ọmọ Ísírẹ́lì lọ jà tí wọ́n gbé lọ́wọ́.
Tó jẹ́ physical bí?
Ìgbà tó fẹ́ bá Jẹ́ríkò jà, wọ́n gbé lọ́wọ́.
Tó jẹ́ physical.
Ìgbà tó fẹ́ bá Jẹ́ríkò jà, wọ́n gbé lọ́wọ́. Ìgbà tó fẹ́ bá Fílísítì jà, wọ́n gbé lọ́wọ́. Kò sí ogun tó ń lọ nígbà yẹn tá à ń gbé lọ́wọ́. Màá fún ní àpẹẹrẹ kan láìpẹ́ yìí. Ìgbà kan wà tí ìjà wà láàárín wọ́n pè ní Tẹ́tẹ́ wọ̀. Ọjọ́ 6 péré ni ọmọ Ísírẹ́lì fi jagun yẹn pẹ̀lú gbogbo ilẹ̀ Árábù. Ìgbà tó dé àkókò kan, wọ́n gbé àpótí ẹ̀rí yẹn jáde. And they were able to defeat Arab within 6 days. 1948 ló ṣẹlẹ̀.
Ó dà, àpótí ẹ̀rí ń sìn, ṣe àwọn pé ogun ò sábà sí mọ́ bíi ti tẹ́lẹ̀ nílẹ̀ adúláwọ̀ wa ń bí, gẹ́gẹ́ bí n tẹ́ sọ ẹni àpẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì ní Ọlọ́run ló fi àdéhùn, ó bá wọn dá àdéhùn pẹ̀lú májẹ́ pẹ̀lú àpótí ẹ̀rí.
Ká má jẹ́ àwọn yẹn fún bẹ́ẹ̀ ni.
Nísìnyí ilẹ̀ adúláwọ̀ làwa wà, ǹjẹ́ ó sì kan ilẹ̀ adúláwọ̀ báyìí?
Ó kúkú kàn wá. Ṣẹ́rí tóbi kan wá ní pé we have been engrafted into Abrahamic covenant. Níwọ̀n ìgbà tí a bá ti mọ Jésù, tí a bá ti sọ pé èèyàn ti kúrò nínú jẹ́ òrìṣà làwa máa ń bọ́ bí tiwa, wọ́n lè lò bẹ́ẹ̀ fún àǹfààní àwọn tó ń gbọ́ mi. Àwa ní ẹ̀sìn tiwa tá à ń ṣe, ẹ̀sìn tiwa ẹ̀sìn ti Jésù. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé 1441 ilà àwọn Yúróòpù wá síbi tí wọ́n wá sí Jésù fún wa. Ìwọ̀n bàtà lè ti sọ pé àwọn náà ti dá òkú táwọn tó wá pé eégún gbígbé, orò ṣíṣe, ẹbọ gbígbé, wọ́n ní òrìṣà là ń ṣe. Àwa ń bọ gíbì, à ń bọ òòrùn, à ń bọ òṣùpá, à ń ṣe Ṣàngó, à ń ṣe Ògún. Wọ́n ní òrìṣà yìí ní gbogbo tá à ń ṣe yìí o. Nígbà tí ká gba Jésù, ìwọ̀n bàtà lè ti gba Jésù kan tó jẹ́ ká mọ̀ nínú Bíbélì ní according to the Book of Romans ní pé wọ́n ti so wá pọ̀ pẹ̀lú gbogbo àwọn tó ní àyànmọ́ pẹ̀lú Jésù, so wọ́n ti engraft wa, àwa náà ti darapọ̀ pẹ̀lú wọn. Ìdí nu tó ṣe pé ìbùkún tó tọ́ sílẹ̀ Ísírẹ́lì ó tọ́ sí àwọn tó bá jọ ọmọ lẹ́yìn Jésù, torí pé ọmọ Ábúráhámù làwọn náà dá. Tí ẹ bá dé gbàgbé ọlọ́run sọ fún Ábúráhámù pé kò ní lè ka iye ọmọ rẹ̀ tán. So tẹ́ bá wojú ìyẹn wẹ́ mọ̀ pé àwọn tó gba Jésù ní ìsìn ọmọ Ábúráhámù làwọn náà. Tí àwọn tó bá jọ ọmọ Ábúráhámù, gbogbo ìbùkún Ábúráhámù orí wọn ní wà. Àwọn kan tí Ábúráhámù bá ṣe wọ́n gbọ́dọ̀ máa ṣe. Wọn ò ríra bí ọmọ Odùduwà mọ́, wọ́n ti dọ̀mọ́ Ábúráhámù.
Ó dà, ìyẹn bẹ́ẹ̀. Ó dà, àpótí ẹ̀rí ó ti wà, ẹ sì ti ṣe àwọn àlàyé nípa ẹ̀ àti ọ̀nà tí ǹjẹ́ àwọn bo gan lóòótọ́ ẹ sọ nígbà àtìgbàanì pé wọ́n gbé lọ lé kinní kan, wọ́n kọ́, wọ́n padà gbé lọ sílé ẹnìkan. Lónìí, ibo gan ló yẹ kí àpótí ẹ̀rí máa wà?
Inú ìjọ ni wọ́n máa ń gbé sínú wọ́n níjọ́ nínú Bíbélì títí dọ̀la nínú ilé iṣẹ́ tí wọ́n kọ́lé fún lọ́tọ̀. Ìgbà tí Sólómọ́nì kọ́lé ẹ̀ tán, ẹ kó kọ́lé àpótí ẹ̀rí sẹ́gbẹ̀ẹ́ kan. Torí kì í ṣe bí ibi tó bá gbé sí, kì í ṣe bí tí gbogbo èèyàn lè wọ̀. Ṣé mo ṣe rántí pé nínú Bíbélì tí priest bàbá John the Baptist, wọ́n fẹ́ fi ṣe example, ẹni pé kó tó di pé wọnú bí mímọ́ jùlọ, ẹ bá wọnú church, ẹni kan náà pè ní ibi mímọ́ jùlọ, kó tó di pé lè wọ ọbẹ̀ lọ, wọ́n máa ń so chain mọ́ wọn lẹ́sẹ̀ síta gẹ̀ẹ́ tó bá kó chain yẹn wọ́n fi bàjá nítorí kò sẹ́ni tó láti wọ bí mímọ́ jùlọ. Therefore, àwọn náà tẹ̀lé ká tó wọ bí mímọ́ jùlọ, wọ́n pa ọ̀dọ́ àgùntàn síta, lamb, wọ́n gbọ́dọ̀ pa síta ká tẹ̀jẹ̀ mọ́lẹ̀ ká rúbọ tí ó ní ọ̀nà kan náà fi rúbọ bọ̀. Ìdá fi máa mọ̀ pé ẹbọ àwọn gbangba ẹni pé èéfín yóò máa lọ tó lọ sókè, kò ní pé èéfín máa fọ́n dání, kò ní pé ká máa lọ tó sókè. Ìgbà ẹlẹ́tọ̀rí olórí àlùfáà, kì í ṣe just àlùfáà, high priest, nílẹ̀ wa wọnú bí mímọ́ jùlọ. Wọ́n dà sí lọ náà, wọ́n so nǹkan mọ́ lẹ́sẹ̀ tí wọ́n fi wọ jáde. Ẹ̀sìn bá rẹ̀ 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 tí wọ́n bá gbọ́, wọ́n wọ́n mọ̀ kó ti kú, wọ́n wọ jáde. So ibi mímọ́ jùlọ wọ́n máa ń kọ́lé fún àpótí ẹ̀rí Olúwa ní kíkà tí wọ́n kàn pé sínú ìjọ kan.
Ó dà, pẹ̀lú ọ̀rọ̀ tó wáyé ní eléyìí tí wọ́n ní ó pa ọmọ kan kò pa ọmọ kan, lóòótọ́ Yorùbá wípé ibi ojú ènìyàn tó ojú Ọlọ́run tó, ṣùgbọ́n pẹ̀lú àwọn ìyànnànà ibi tí wọ́n bá ọ̀rọ̀ yẹn dé gan báyìí, kí ni tí ń ṣàfihàn rẹ̀?
Wẹ́ẹ̀ ẹ ṣe pé gbogbo débi sọ yìí kò sí nínú òfin Nàìjíríà. Ẹ mọ̀ pé tó ṣẹlẹ̀ yìí wọ́n ti ṣe gẹ́gẹ́ bí òfin Nàìjíríà. So in another development now, ó ṣeé ṣe kí wọ́n arrest àwọn tó wà ní church yẹn, including àlùfáà wọn, kan fojú balẹ̀ ẹjọ́. Torí.
Charge wọn fún.
Ṣùgbọ́n ǹjẹ́ àwọn tí wọ́n fi ẹ̀sùn kan àwọn ṣọ́ọ̀ṣì, ṣé wọ́n ní ẹ̀rí tá a lè pè ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó ṣá?
Àwọn nǹkan tí wọ́n lọ proof ní kóòtù nìyẹn. Wọ́n lọ proof sórí gbogbo ẹgbẹ́ kò sí kankan nínú àwọn tó jẹ́ àgbàlagbà ní church nínú ilé ìgbà tó wọ́n yẹn lọ. So bàtà bá dé kóòtù, wọ́n lọ proof ọ̀rọ̀ yẹn fún wọn tó ṣe pé òfin ní ó ní àṣà tiẹ̀. Òfin àṣà ní pé ìtọ́fi sọlẹ̀ wọn kò tiẹ̀ kọ́kọ́ mú yànnà. Pé bàtí wàá ṣàlàyé, wọ́n sàkó mú ẹnìyẹn náà pé tó ẹ pa yẹn o. Ẹ̀sìn ìpànìyàn ni wọ́n fi kàn wọ́n pé wọ́n pa ọmọdé, wọ́n pa minor. Táwọn bá wá dùn, wọ́n wá ṣàlàyé pé tó àwọn ọ̀pá minor o, èyí tó ṣẹlẹ̀, èyí tó ṣẹlẹ̀ ní. Bóyá kóòtù wa gbàgbọ́ ní gbogbo tí wọ́n sọ yìí o, wọ́n tún fi yẹn tú wọn sílẹ̀ ní o. Tàbí kóòtù ó bẹ̀rẹ̀ aláìsọ ní o. Bàtà bá sì délé ẹjọ́ náà. Àbí tó pé láwọn kódà táwọn bàbá yẹn bá láwọn òṣèjọ́ mọ́. Ṣé pé ẹni tí tó bá ní ṣe pẹ̀lú criminal case, Regis versus individual, Regis dẹ̀ ní state, so Nigerian government ló bá wọn ṣe case, kì í ṣe àwọn family kan mọ́, it's a criminal case.
Ó dáa, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ ti alápòtí ẹ̀rí òṣì àpótí ẹ̀rí, ṣùgbọ́n mo ní ìbéèrè kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn, pàápàá tó jẹ́ ti Kìrìsìtẹ́nì tí wọ́n mú wá fún wa nílẹ̀ Yorùbá tá a sì tẹ́wọ́ gbà. Ibi tí màá ti mú ìbéèrè yẹn ni wípé kí ló fà á tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó fi pín yẹ́lẹyẹ̀lẹ?
Ṣẹ́ni ló fà á ní pé doctrine, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ làkọ́kọ́ tó fà á, torí pé fún àpẹẹrẹ, church tí ó kọ́kọ́ wà láyé tó jẹ́ the best church, òun ni Roman Catholic. Nínú Roman Catholic, àwọn gbàgbọ́ pé Maria tó jí bí mọ̀mọ́ Jésù, Holy Mary ni. Therefore, àwọn ọmọ ìtẹríba fún wọ́n dẹ̀ láàyè fún nínú ṣọ́ọ̀ṣì wọn. Number two, ẹ rí i pé wọ́n pè nìkan ní Fatima. Ṣe pé Fatima ò sí nínú Bible? Fatima Hebrew ni, ọmọ Hebrew ni, ìran Abraham ni, ó dẹ̀ fẹ́ Anabi Muhammed. Wọ́n dẹ̀ rí i pé ìdílé àkójọ kó ló fẹ́ tàbí kó bí, wọ́n rí i pé is an holy person. Ilẹ̀ ti rí Our Lady of Fatima, Catholic recognize wọn. Number two, Catholic gbàgbọ́ nínú kámú rosary lọ́wọ́, which is an adoption of what Prophet Muhammad was saying. So gbogbo ìyẹn mú káwọn Protestant kájókòó pé kọ́, we are not part of this people. Àwa yàtọ̀. Fún àpẹẹrẹ, àwọn ẹ̀kọ́ tí èèyàn ń kọ́ yìí, àwọn kan tẹ̀ pé ní kò relevant mọ́. Àwọn ò rí Màríà gẹ́gẹ́ bí ẹ táwọn torí bẹ́ẹ̀ sọ pé káwọn yẹ èrèkèrè ara wọn. Ìyẹn jẹ́ ká bínú sí Catholic tí wọ́n jọ dá tí wọ́n sílẹ̀. Ìgbà iná fún Protestant ní Protestant Reformation wà. So ìgbà tí Protestant wà, fún àpẹẹrẹ náà again, ẹ rí i pé ní England wọn gba Roman Catholic láàyè, àtìgbà wàhálà ló ti wá. Ìgbà tí àwọn Pétérù, àwọn láìsọ bẹ́ẹ̀ yẹn tí wọ́n dé UK, àwọn lọ́ọ̀jì Catholic. But King Henry, ìgbà tó gba Jésù tán, ìyẹn King Henry IV tó jẹ́ ọba lóyìnbó ní UK, ìgbà tó gba Jésù tán díẹ̀, òun wá sọ pé nǹkan méjì ló fẹ́ láti lè ka Bíbélì, àwọn ò lè máa gbọ́ èdè Hebrew. Ẹ bá òun kọ́ ní èdè òyìnbó irú èdè àwọn ń sọ lẹ́yìn rí ni wọ́n sọ pé King James Version níbi ọba James ti sọ̀rọ̀ nù pé ká bá ń kọ́ lédè tí àwọn ọmọ akọ́. Number two, wọ́n wá rí i pé majority àwọn yẹn ti tẹ̀lé Catholic. Ọba yẹn wá sọ pé òkè, fẹ́nikẹ́ni tí ó bá ra ilẹ̀ tí ó dẹ̀ fẹ́ yàwó ní United Kingdom, ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ join church táwọn bá dá sílẹ̀, which is Protestant. Failure to do that, àwọn ó ra parọ́ bẹ́ẹ̀ sẹ́yìn pẹ̀lẹ́ àwọn òṣè Catholic, ìjọ táwọn tó jẹ́ Church of England ni làwọn fẹ́ máa ṣe, which is Anglican Church. Ẹjọ́ bá ti lè ṣe kó fàkẹ́tì lọ àwọn ṣé àtàwọn ẹgbẹ́ òṣèlú ti wọnú ìjọ ìgbà wọnú òṣèlú láti gbà wálẹ̀. So àbí tí àwọn church ti ń pinnu ìgbà tó dọ́dọ̀ tí wọ́n mi làwọn èèyàn sọ pé àwọn ní kọ́lé Ọlọ́run pé àwọn dẹ̀ fáwọn lórúkọ ọjọ́ bí kìíní ẹ̀ ṣe lọ díẹ̀ díẹ̀ nù. Ẹ bá kéde ẹ pé ọ̀tọ̀ ní Protestant ní Nàìjíríà, ọ̀tọ̀ làwọn Orthodox. Orthodox lẹ́dí Catholic, Anglican, CAC nǹkan kan. Wọ́n lẹ́ni tẹ́ bá béèrè, wọ́n sọ wípé the father of Pentecostalism is CAC. Òun ló bẹ̀rẹ̀ Pentecostal tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa agbára ẹ̀mí mímọ́. Ẹ rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Catholic ní Anglican ní gbogbo àti ìsọjí wọn ṣe kí ni àwọn ìṣerú ẹ̀. Ó ní order, ó ní order bí wọ́n ṣe máa ń ṣe fi wọn that this kind of orderliness lọ́dọ̀ wọn. Bàbá táwọn Pentecostal dé, ó yàtọ̀. CAC
Ṣáàṣì wàá lè sọ wípé gbogbo àwọn ìsìn yìí àti ìjọsìn yìí lọ́lọ́run tẹ́wọ́ gbà bí?
Ah, bàbá, Ọlọ́run nìkan ló lè dáhùn àárín o. Torí ẹ bá wo Second Timothy chapter 2 verse 19, ó ní "The foundation of the Lord standeth sure, and having this zeal that the Lord knoweth them that are his, and let anyone that nameth the name of the Lord depart from iniquity." So ìpìlẹ̀ Ọlọ́run dájú láti dídí ìpè Ọlọ́run mọ àwọn tí ṣe ti. I can't say, Ọlọ́run nìkan ló lè sàmì ẹ̀.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ó dà, mo á fẹ́ béèrè ìbéèrè míì torí àwọn míì láti inú ẹ̀sìn míì ń wo ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì. Ibo wá ni ẹ rò pé nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí a ti ń ṣì í ǹjọ́ wà? Tó bá wà, ẹ lè ṣàfihàn àwọn nǹkan kankan.
Ṣé ní mostly nǹkan tó affect ẹ̀sìn Christian kò ní pé ẹ̀kọ́ doctrine, torí ìjọ ilé ò gbàgbọ́ nú ilé, ìjọ ilé ò gbàgbọ́ nú ilé, ìjọ tí bí ò mọ̀ ṣe nǹkan báyìí, ìjọ tí bí ò ní ṣe. Ìyẹn fún ìyapa wa tó ti lóríṣiríṣi. Fún àpẹẹrẹ, ó ní bí Celestial ti máa ń ṣe tiwọn, ẹ rí àgbọn àwọn nǹkan kan lọ́wọ́ wọn, iyọ̀ bí kan dà sí pọ̀ bí kan dà sẹ́nu ọ̀nà kan pa àgbọn.
Kándù.
Ẹ pé ní Pentecostal ìlérí gbogbo wọn sọ fún pé òrìṣà ni. Ẹ jẹ́ fún ní àpẹẹrẹ kan, mọ̀mọ́ kan wà tó jẹ́ kérúbù tọmọ ẹ sọ kìnìún kan fún mi, ó ní màmá sọ yìí pé nǹkan tó ń pè ní iṣẹ́ wòlíì àdàpé òkú ṣíṣe ni. Ṣé ẹ ti rí bá? Sọ yẹ pé ní kérúbù kí ẹ
Àdàpé kí lẹ pè é? Àdàpé kí lẹ pè é?
Àdàpé oògùn ṣíṣe ni. Nǹkan tí wọ́n gbàgbọ́ nínú sọ fi hàn pé kì í ṣe gbogbo àìkàmẹ̀ nǹkan ló máa ń ṣètò. Pentecostal kì í ṣètò. So oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni ò jẹ́ kí ẹnu kò lọ títí ní Christendom.
Kí wàá lẹ rò pé ó lè jẹ́ ojútùú sí èyí?
Ẹ̀wẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ní pé Bíbélì sọ nǹkan kan nínú John and I think in the book of Corinthians, ó yẹ kí gbogbo àjọ mọ̀ pé baptism kan ló so gbogbo èèyàn pọ̀ nínú Christendom. Lẹ́yìn ó dẹ́ ká lè mọ̀ pé one fold, one shepherd, agbo kan, olùṣọ́ àgùntàn kan ní gbogbo wọn ní, agbo kan sì ní gbogbo wọn wà. Ṣé àwọn pé kò sí ẹlẹ́yàmẹ̀yà, kérúbù ní mí, àgíkà ní mí lọ́rùn. Ìdí wọn mọ̀ ní pé kì í ṣe ṣọ́ọ̀ṣì ni wọ́n fi gbà yẹn sókè. Body of Christ ni wọ́n máa mú lọ sókè. Ìdẹ́tẹ̀ ń pè ní ṣọ́ọ̀ṣì ni àwọn èèyàn tó ń lọ síbẹ̀. Ọ̀lẹ́ ni àwọn èèyàn sọ pé Roman Catholic Church ẹ̀ ṣọ́ọ̀ṣì làwọn tá lọ síbẹ̀. Sanctuary nílé tẹ̀ ẹ̀kọ́. So bí kálukú bá ti ṣe sí ìjọba àṣẹlẹ̀ ní pé Bíbélì sọ pé agbo kan ní gbogbo wọn, olùṣọ́ àgùntàn kan dẹ̀ ni wọ́n ní, which is Jesus Christ. Ó tán, èyí wo wọ́n tẹ̀lé inú káàkiri àtàjẹ ní Christian Association of Nigeria, káàkiri àtàjẹ ní Pentecostal Fellowship of Nigeria, torí pé wọ́n gbàgbọ́ pé agbo kan ní gbogbo àwọn fold àwọn, wọ́n shepherd ni.
Ọ̀rọ̀ rèé o. Ọ̀dà, ibi ọ̀rọ̀ wá dé yìí, àmọ̀ràn wo lẹ lè gba àwọn tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn, àwọn wòlíì, àwọn pásítọ̀, tó tún wá fi lọ dọ́dọ̀ àwọn ọmọ ìjọ lásìkò tá a wà yìí?
Ṣe rí kí kálukú kan wà kíáfù. Nítorí sọ pé káwọn kíáfù ni pé òṣèlú lọ̀gá ṣọ́ọ̀ṣì lẹ́nìí. Kì í ṣe lẹ́nìí nìkan o, 1648 ni ló ti bẹ̀rẹ̀. 1648, nígbà tí àwọn bishop, àwọn pope tó ti kọ́wọ́ bọ̀ Westphalia Treaty 1648, láti gbà yẹn ní òṣèlú ti di ọ̀gá ṣọ́ọ̀ṣì. Ṣé rí nígbà kan kéèyàn tó jẹ kánsílọ̀, ṣọ́ọ̀ṣì ni ó recommend ẹnìyẹn wá. Máa fún ilé àpẹẹrẹ, wọ́n pẹ̀lú kan ní Karl Marx. Ó jẹ́ philosopher. Karl Marx dá sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ bí communal boy, altar boy náà máa ń pè wọ́n ní Catholic. Ó wá gbé communal lọ́wọ́, ó fẹ́ gbé fún priest. Kíní àwọn ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kíláàsì wa fọ́. Priest wa sọ fún mi látòní lọ, òun ò gbọ́dọ̀ rí nínú ṣọ́ọ̀ṣì mọ́. Ṣé àwọn pé nígbà tó jáde bẹ́ẹ̀, Jew ni ó Karl Marx o, German Jew ni o. Bó ṣe bínú lọ museum yẹn, ló wá lọ postulate theory pé kò sọ lọ àti oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ìjẹ́ mi kàn ní sọ ni pé lọ́wọ́ táwa yìí, àwọn priest gbọ́dọ̀ ṣọ́ra gan-an. Wọ́n gbọ́dọ̀ ṣọ́ra gan-an. Ká má lé àwọn èèyàn lọ kúrò nínú àgbo, ọ̀kan tí a láti sọ àwọn èèyàn kú nínú àgbo nípa fífi ìfẹ́
Ẹ ṣeun, ẹ ṣeun. Táwọn èèyàn wa ń kọ́, àwọn tó wá ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run fúnra wọn, tán wá nù jọ.
Ṣé báwọn tí ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run?
Tán wá nù jọ.
Àwọn náà ní láti wà kí á tó. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ yẹn gbà mí ẹ̀kọ́ òdì ẹlẹ́sìn. Ìyẹn ló wà pé Bíbélì ló wà lọ yẹ̀ wò pé èyí tí àlùfáà wa sọ lónìí ló wà nínú Bíbélì. Èyí tí ò bá ti síbẹ̀, èyí ó dẹ̀ yá dànù nínú rẹ̀, èèyàn ní tẹ̀lé.
Pé ẹ̀kọ́ òdì. Ṣé ẹ lè sọ ìkan tàbí méjì nínú àwọn ẹ̀kọ́ òdì tí wọ́n fi ń kọ́ ọ̀pọ̀ lónìí tí wọn ò sì mọ̀?
Ẹ̀jẹ̀ àgbẹ̀gbà kan àwọn ìjọ kẹ́kọ̀ọ́ tẹlifíṣàn tó wọ́n ní wò ṣe ẹ̀kọ́ òdì ni. Ṣé àgbẹ̀gbà kan àwọn ìjọ kan wà tó jẹ́ pé ṣòkòtò tí wọ́n bá wọ̀ kò gbọ́dọ̀ kalẹ̀ jù. Ẹ̀kọ́ òdì ní gbogbo yẹn ló ti yàtọ̀ ní oríṣiríṣi bá àwọn ẹ̀kọ́ òdì tó wà tí wọ́n ń kọ́ àwọn èèyàn tó ṣe pé kò sí àgbékalẹ̀ rẹ̀ nínú Bíbélì.
Tọ́ ẹ ṣeun, ẹ kú ọgbọ́n, ẹ sì kú ìfọmọnìyàn ṣe lórí ètò látẹ̀ẹ̀kan o. Ẹ wá dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn, kẹ́ ẹ sì fi ọ̀rọ̀ àmọ̀ràn síta.
Èmi ni Comrade Fẹ́mi Babalọ́lá Ọba Àkùn, èyí mo jẹ́ public affairs analyst, political commentator and social commentator.
Tọ́ ẹ ṣeun o, ẹ já máa yọ̀ǹda yín dédé àsìkò yìí. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, àmọrírì yín o. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ yìí, fídíò tẹ́ ẹ sì wò yìí, ẹ lọ sí comment section, ẹ já wo ìròyìn ṣé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí. Nínú ìròyìn láti mọ̀ bẹ́ẹ̀, bó bá jẹ́ bẹ́ẹ̀ lórí tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, yóò bá wí pé ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Mo nífẹ̀ẹ́ yín torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn nìyẹn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ó dìgbà kan náà, ẹ máa wò ó kẹ́ ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi ohun ibikíbi tẹ́ bá wà. Orúkọ tèmi ò dẹ̀ yìí, Ricardo Agbor mò ń jẹ́, ìkan nínú àwọn eléré orí ìtàgé. Ṣẹ́rí ìròyìn tí mo mú wá fún yín lónìí nípa Alani Nightingale kò ń ṣe nǹkan tó máa ma sọ fún yín, nǹkan tẹ́ gbọ́dọ̀ fi ojú tiyín kẹ́ fi rí ni, kẹ́ lè mọ̀ pé ìròyìn ò tó àfojúbà. Ah, Alani Nightingale. Ẹ̀yin ẹ kàn lọ sórí YouTube yín, Kẹ́ tẹ́ bá ti ẹ kọ́kọ́ ẹ click náà pé ẹ fẹ́ subscribe, tẹ́ bá wò tán kẹ́ wá comment pọ̀ mọ́ wọn pé ẹ máa padà wá sọ fún mi pé Ricardo, nǹkan tó sọ yẹn dé bẹ́ẹ̀ ni. Alani Nightingale lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà lórí YouTube àti Instagram yín. Ẹ subscribe, kẹ́ dẹ̀ follow, kẹ́ wò tán, kẹ́ dẹ̀ wá júbà.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe torí Bí ọ̀gìn òsì, kìnìún lọ́ba ẹran. Ah, ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò.
Daniel Salomon